Ariwo ńlá ni ló máa sọ káàkiri orí ẹ̀rọ ayélujára, pàápàá láàrin àwọn Kìrìsìtẹ́nì, nígbà tí ìjọ Celestial kan, ìyẹn Celestial Church of Christ, Land of Goshen Cathedral, tó wà ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n fẹ́ ṣe ìṣọ́ òru àti àṣálẹ́ ìyìn, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n pe àwọn olórin takasúfè àti olórin fújì, pàápàá ìràwọ̀ ńlá olórin fújì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tó pè yàn mọ̀ sí Pasuma, àti Habib Òkìkíọlá Ọlálọ́mí, ẹni tó pè yàn mọ̀ sí Portable, tó kọrin Zazuzẹ. Nígbà tí olùṣọ́ ìjọ náà tó pè wọ́n pé kí wọ́n wá forin dá àwọn èèyàn lára yá, níṣẹ́ láriwo ńlá máa sọ táwọn èèyàn ń sọ̀rọ̀ sí olùṣọ́ ìjọ CCC Land of Goshen Cathedral, tí wọ́n ń sọ wípé bàbá náà ti wọnú ayé lọ, àti wípé kì í ṣe Pasuma àti Zazu ló yẹ kéèyàn máa pè wá sí ilé Ọlọ́run láti wá forin dá àwọn èèyàn lára yá, nítorí pé yàtọ̀ sí pé wọ́n tiẹ̀ jẹ́ mùsùlùmí, orin tí wọ́n ń kọ kì í ṣe orin ẹ̀mí rárá, tó jẹ́ pé orin ayé tí kì í ṣe orin ìgbàgbọ́ ni. Nígbà tí ariwo náà ń jà rìnrìn, làwọn kan tiẹ̀ ń sọ wípé ó ṣeé ṣe kí olùṣọ́ ìjọ CCC Land of Goshen Cathedral kó máa fi ọ̀rọ̀ náà kó máa fi wá òkìkí èèyàn, pé kó fi bó ṣe nóun fẹ́ pé Pasuma àti Portable láti wá kọrin, kó fẹ́ fi wá òkìkí. Nígbà tí ariwo náà ń lọ, tí olùṣọ́ ìjọ Land of Goshen Cathedral, tí gbogbo akitiyan tẹlifíṣàn Yorùbá Tòótọ́ láti fọ̀rọ̀ wá bàbá náà lẹ́nu wò tó jẹ́ sí pàbó lórí tó ìfẹ́ ṣe tó ìfẹ́ gbé ìgbésẹ̀ náà, ìní olórí ìjọ Celestial lásìkò yìí, èèyàn wòlíì Ọlátọ̀ṣọ́ Ọ̀ṣọ́fà, tó jẹ́ alákòóso gbogbo ìjọ Celestial ní olú ilé ìjọsìn Celestial tó wà ní Kétu ní ìpínlẹ̀ Èkó, ẹni ló máa fọ̀rọ̀ síta. Ó lóun ti dá sí ọ̀rọ̀ náà o. Ó lóun ti bá olùṣọ́ ìjọ CCC Land of Goshen Cathedral sọ̀rọ̀, bẹ́ẹ̀ làwọn ti fagilé ìpè kí Pasuma àti Portable kan wá kọrin nínú ṣọ́ọ̀ṣì, tó sì lóun bẹ gbogbo àwọn ọmọ ìjọ Celestial ìpè kí wọ́n ní sùúrù o, kí wọ́n sì máa tọ ìlànà olùdásílẹ̀ ìjọ náà, olóògbé SBJ Ọ̀ṣọ́fà. Ní báyìí, wọ́n ti fagilé orin tí Pasuma àti Portable fẹ́ lọ kọ ní ìjọ CCC Land of Goshen Cathedral, ṣùgbọ́n táwọn èèyàn tí wọ́n sì ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà.